Yes, ẹ̀yin tèmi nílé, èmi ọmọ yín náà ní Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí n sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Láti ẹ fẹ́ ká tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ẹ sọ láìpẹ́ yìí pé tá bá wo club, a máa rí ọmọ pásítọ̀, a máa rí ọmọ wòlíì. Bẹ́ẹ̀ sì lọ̀rọ̀ yìí. Ṣé ká ní ẹ̀bi àwọn tó ń bí wọn ni, àbí ẹ̀bi ọmọ fún ara ẹ̀, àbí society táwọn ọmọ wà? Kí ló fà á gan tó fi jẹ́ pé bí ìbàjẹ́ àwọn ọmọ ẹni mímọ́ là ń bá ń bí ìbàjẹ́ tó pọ̀ jù?
Bíbélì ní ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú. Ohun ẹlẹgẹ́ ní nǹkan ẹ̀mí. Ọ̀rọ̀ ẹ̀mí dẹ̀ dàbí ìgbà tí jẹ́ pé téèyàn bá bomi rin. Ṣẹ́rí Yorùbá pòwe kan pé àti kékeré lẹ́rìn ni a ti ń pẹ̀ka ìrókò. Ó ní tó bá dàgbà tó lápá ò ní ká. Níbo ni ọmọ ti ń yàyàkuyà? Nígbà tí ọmọ èèyàn rẹ̀ ní school. Nígbà tó wà ní primary school, irú ọ̀rẹ́ wo ló ń bá rìn? Nígbà tó wọ secondary school, ìkíyèsí wo gan as a parent ni wọ́n fúnra ẹ rí? A nítorí pé agbaṣẹ́ Olúwa, bàbá ò ní sunlé. Agbaṣẹ́ Olúwa, obìnrin wòlíì kò ní sunlé. Ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ mójútó ohun tó wà lọ́wọ́ wa? Ẹ má wàá gbàgbé nínú afárá mi kan tí mo ṣe lọ. Mo ní gbogbo ọmọ tá à ń bí, àwa kọ́ la ní o. À ń gbà alágbàtọ́ ni wá. Ẹni tó fún wa ló máa béèrè lọ́wọ́ wa bá ṣe tán. Ẹlòmíì ní ọ̀run ń tí ò jẹ́ orí ọ̀run wò ní ọmọ tó bí. Nígbà tí ọmọ ìránṣẹ́ Ọlọ́run bá wà nínú cultist, ẹjọ́ ta ló fẹ́ fi lélẹ̀ fún? Àwa kíyèsí tán, àwa láyé ló ń ṣe o. Nítorí pé gbogbo ohun tó yẹ kó mójútó nínú ọ̀rọ̀ ayé ẹ̀gán fún rẹ̀ kò mójútó. Òbí mi ò mọ̀gbà tọmọ ẹ̀ ń wọlé sùn. A ní ẹ lọ sínú rúùmù ọ̀hún wà ń bẹ̀, ọmọdé ti gbẹ̀yìn, ó ti lọ club. Àwọn òbí a ní nǹkan pàtàkì láti ṣe. Àwa ìránṣẹ́ Ọlọ́run a ní nǹkan pàtàkì láti ṣe. Tẹ́lómi bá tiẹ̀ wá purọ́ títí, a nígbà tó wọn tètè gba ṣe Olúwa, Ọlọ́run dààmú àwọn ọmọ. Ọlọ́run kì í dààmú ènìyàn. Ọlọ́run kì í dààmú ènìyàn o. Ọlọ́run ò kì í ṣe ẹni tó máa fúnni tó máa gbà padà. Ọlọ́run ò dàbí ènìyàn láyéláyé. So fún díẹ̀ yìí, àwa ikọ̀ àti ìríjú Ọlọ́run, ẹ jẹ́ káwa fúnra ra wọn la ká lọ wọnú ilé wa wò. Sọ́sọ́ fẹ́ pé wòlíì náà lógun tiẹ̀ ni. Ẹ jẹ́ ká mójútó ohun tí Ọlọ́run fún wa. Sàṣọ lẹ́bi o, pàṣọ lẹ́bi o, gbogbo ọ̀nà jọ ń pàdé ní club. Wọ́n nígbà tí ẹ̀mí mímọ́ tó bá wà ní ara àwọn ènìyàn, tó bá débi tó ti fẹ́ hùwà ìrírí, ẹ̀mí yẹn fúnra ẹ̀ máa dìde. Nísìn ayé ìsìn alórí a máa sọ pé táìmù báyìí ni mo fẹ́ wọnú ẹ̀mí. Ṣé ilé bàbá ẹ̀ ló fẹ́ ṣíwọ̀ ni? Torí pé ẹ̀mí tó ń gbé lágọ̀ọ́ yẹn, ó ti sọ ẹ̀mí yẹn nù nípa àgbèrè. Sọ fún díẹ̀ yìí, Portable ò lẹ́bi o. Tí ẹ bá fẹ́ wàásù fún Portable láti ronú pìwàdà, kò dìgbà tẹ́ ẹ bá pè láti wá play mẹ́ o. Lákòókò tó fẹ́ play yẹn, kò sí ronú pìwàdà kankan fún.
Irú nǹkan ló fẹ́ kọ́ ń bẹ̀.
I say so. Ṣé jimata mímọ́ ló fẹ́ kọ ni? Ṣé o mọ ibi tó ń dorí ẹ̀ kọ? Bí Olúwa bá ní Portable lò, Portable lè tẹ̀lé ọ̀rẹ́ wá sí ṣọ́ọ̀ṣì kẹ́mi lò mẹ́. Káwọn kìíní gbé pé à Portable ẹ̀mí lò ó. A sì máa ráwọn tó máa comment pé ṣé ẹ̀mí mímọ́ wà ṣọ́ọ̀ṣì yẹn ṣá, ó ṣe jẹ́rú Portable yẹn ló lò. Ẹ̀mí mímọ́ tó ń lọ aláṣẹ́wó jáde láti inú òtẹ́, Portable wá ní tó ń bá wa kọjú sí pẹpẹ mi ò ní bàlẹ́ òun. Ẹ jẹ́ àbèrè lọ́wọ́ wa, irú pẹpẹ wo ló wà ń sìn? Owó ọnú church ibi tó ń pè níbi mímọ́ Sefraya, ó yẹ kó kọ́kọ́ mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ lára ẹ̀. Ó ní òun máa wálé, òun máa kọrin, òun máa jáde. Ọlọ́run kérúbù, Ọlọ́run Séráfù, Ọlọ́run sẹ́ni Moses Onímọ̀ládé ọmọ tí wọ́n láṣẹ. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdásílẹ̀, gbogbo àwọn akọrin tó jọ gòkè, wọ́n ti gbàgbé wọn. Owó wa ń control ẹ̀mí mímọ́ nínú ayé wa. Because money is speaking, Holy Spirit is not speaking again. Ẹ̀mí mímọ́ ò sọ̀rọ̀ mọ́, owó ló wá ń control. Just because of what? Èmi fẹ́ gun mọ́tò, èmi náà fẹ́ dàbí àwọn olùṣọ́ kan, èmi náà fẹ́ dàbí àwọn alàgbà kan. I want to make my church to be a cathedral. Kí n máa bọ̀ kan ní, ah, ìyá àdúrà ló ń bọ̀ yẹn, kábíyèsí Ọlọ́run sára rẹ̀, á fi ẹ̀mí mímọ́ dá yẹn mọ̀mọ́. Téèyàn bá rí ẹni ìpè bàbá tó bá jẹ́ àfọ́ Ọlọ́run lẹ rí, àmì yẹn máa farahàn nínú ara ẹ̀ pé á ẹni Ọlọ́run rè, ó rí jẹ o, kò rí jẹ o. Ẹ̀mí ọ̀tọ̀, ẹ̀bùn ọ̀tọ̀, agbára ẹ̀mí mímọ́ ọ̀tọ̀, gbogbo wọn pátá ló ń ṣiṣẹ́ wọn létòlétò, wọ́n ń ṣiṣẹ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n nísìnyí owó là ń rí. Èmi náà fẹ́ boost, èmi náà fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ chọ́ọ̀chì mi gan sin gan, ẹ̀mí mímọ́ wà bẹ́ẹ̀ lóòótọ́ o, ṣùgbọ́n tó fi pilẹ̀ ẹbẹ̀ ní agbára. Onílé kan ń bẹ ní ọ̀run, ó ní ká tó lè débẹ̀ máa kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Daddy, kò easy. Ṣùgbọ́n nǹkan tá à ń pè ní Holy Spirit yẹn, tó bá ti dé, èèyàn kan ló máa control ẹ̀. Bàbá tó bí mi lọ́mọ ò lè control ẹ̀. So nísìnyí ẹ̀mí mímọ́ wà o, ṣùgbọ́n ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n. So oníkálukú kan ń sọ̀rọ̀ wípé ká lè sọ pé èmi náà sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀mí tí ẹ̀mí Ọlọ́run ń gbénú ẹ̀, daddy, ó ṣọ̀wọ́n sà. Gbogbo ẹ ti dàpọ̀, ó ti dàpọ̀.
Ẹ ṣe ìyá wa, ká tó máa dágbére fáwọn ará ilé, ẹ jọ̀ọ́ ìyá wa, ẹ bá wa fi àdúrà kásẹ̀ gbogbo ẹ̀ ńlẹ̀, kẹ́ sì bá wa dágbére fáwọn ará ilé.
Àpáta ayérayé ṣe níbi ìsáde agbẹ́yìnga yìí lógun àṣeyín lọ́ba àwọn ọba. Ìjìnlẹ̀ ìfẹ́ tó fara tì bí òkè yágbóyájú ọkùnrin ogun, ẹni tí ò fara tó ń kóhun. Ọlọ́run gba ọpẹ́ wa. Àwa lọ nípa ti ara, nípa ti ẹ̀mí, Olúwa máa bá wa lọ. Ṣáfà àti òmégà wa, má jẹ́ kẹ́nikẹ́ni wá dòkú o. Pa wá mọ́ bí ẹyin ojú rẹ. Iléeṣẹ́ ìdánwò Ọlọ́run yà sí mímọ́. Olúwa jọba ní gbogbo orílẹ̀-èdè yìí. Olúwa jẹ́ èmi ni fún wa. Jẹ́ kí agbára rẹ kó gún wà nínú ayé wa, káwa kó lè máa yìn yín títí ayé àìnípẹ̀kun. Jésù Olúwa wa.
Àmín, àmín. Ẹ jẹ́ bá wa ṣàpèjọ ara fi gbára
Ẹ orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú. Lórúkọ Jésù, àdúrà wa gbà, a ò ní ṣe lásán. Fóònù nọ́mbà mi ní 08026040244, 08026040244. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà, ìlérí Ọlọ́run dẹ̀ máa ṣe mọ́ wa lára.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.